Kilarigbo Live TV.
In every situation, we give you thanks. Even with every heart, we still give you thanks, Lord. We bless your holy name. Accept our worship this evening, Lord. In the name of Jesus. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa, kò jẹ́ gbàgbé wa o. Kò jẹ́ gbàgbé wa. Jésù ìwọ lọ̀rẹ́ òtítọ́. Kò jẹ́ gbàgbé wa. Yeah, hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Kò jẹ́ gbàgbé wa o. Kò jẹ́ gbàgbé wa. Ọlọ́run tí ò gbàgbé wa, wá fi yìn fún wa o. Kò jẹ́ gbàgbé wa. Hey, hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o Bàbá. Ọpẹ́ o, ọpẹ́ ló yẹ ọ́, ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé. Ọpẹ́ ló yẹ ọ́, àwọn fọpẹ́ fún ọ o, bàbá o, àwa fi orúkọ rẹ o. Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o Bàbá. Lord, we bless your name. We give you glory. Yeah, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́. Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo ọpẹ́ yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ẹ ṣé, ẹ fọpẹ́ fún, ẹ fọpẹ́ fún Jèhófà. Ẹ fọpẹ́ fún Throne, you are the Most High God. Hey, Jehovah, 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 Jehovah. Hey, you are the Most High. Jehovah. Lift up your hands wherever you are this evening. Lift up your hands wherever you are this evening. You are the Most High God. Oh. Aya. Elena Nosia Parabadaya, you are the Most High God. Oh. Eronokosia Parabadaya. You are, you are, you are, you are, you are, you are, you are the Most High God. Sing it to him. Tell him it's the Most High. He's the Most High. But I call it Oloye. Hey, you are the Most High. And you are, you are, you are, you are the Most High God. Hey, you are, you are, you are. Ẹ fọpẹ́ àti yìn f'Ẹlẹ́dùmarè.
Ẹgbẹ́ga.
Ọlọ́run tó ní gbogbo ọpẹ́, tó ní gbogbo ògo, tó ní gbogbo ìyìn àtọlá. Ìwọ nìkan lógo yẹ. Bàbá. Ẹ fọpẹ́ àti yìn f'Ẹlẹ́dùmarè.
Ẹgbẹ́ga.
Ẹ fìjó àtayọ̀ yìn Bàbá lógo.
Ẹgbẹ́ga.
Ẹ fọpẹ́ àti yìn fáwí máa yẹ.
Ẹgbẹ́ga.
Ẹ fìjó àtayọ̀ yìn Bàbá lógo.
Ẹgbẹ́ga.
A ní àánú rẹ̀ sí wa ó pọ̀ o.
Ẹgbẹ́ga.
Ìfẹ́ rẹ̀ láyé wa ó pọ̀ o.
Ẹgbẹ́ga.
Ó yá, ẹ gbé ga o. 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 Ẹ gbé bàbá ga. Ẹ gbé ga o. Àní ẹ gbé ga o. Ẹ gbé Jésù ga o. Ẹ gbé ga o. Ẹ gbé ga o.
Ẹgbẹ́ga.
Lord, I bless your name. Mighty warrior, great in battle, Jehovah is your name. In every situation, mighty warrior, great in battle, Jehovah is your name. Jehovah is your name.
Jehovah is your name.
Jehovah is your name.
Jehovah is your name. Mighty warrior, great in battle, Jehovah is your name.
And he said, mighty warrior, great in battle, Jehovah is your name. Ọba lé
Tó fẹ́ wà láò máa sìn títí. Mímọ́ lògo ọlá rẹ̀.
Ìwọ tó ń súre fóun tàbí sáyé. Táyé fi róhùn jẹ́ o. Àwọn ẹni tìrẹ yóò máa yọ̀ títí. Nínú ògo iṣẹ́ rẹ̀, bàbá bàbá o.
Bàbá ìwọ la ó máa sìn.
Bàbá ìwọ la ó máa sìn.
Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wà láò máa sìn títí. Mímọ́ lògo ọlá rẹ̀.
Kilarigbo Live TV.